Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹlòmíín bẹ́ẹ̀ ta lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé ó bímọ ta, kò rántí pé òun bímọ bì kan, kò béèrè ẹ o. Bó bá wá rìn káàkiri kan tí wọ́n dán bí ká ọmọ bá ń bì kan, kankan bá ń bì kan, ọmọ wa lé obìnrin tó ò béèrè ọmọ láti jẹ́ ọjọ́ yìí, ò béèrè ọmọ lọ́wọ́ ẹ̀, ò mọ tí ń jẹ́ ọ̀ tí ẹ̀ fẹ́ mọ̀ kó bímọ bì kan. Ó wá di pé máa wọ́ ọmọ kan ronú, ọmọ kankan, aṣọ rẹ̀ kan wà ń ta àbí nǹkan kan wà ń ta, kinní kan wà ń ta. Ìgbà náà lọ́wọ́ mọ̀ pé orí adé lórí ọmọ tó bí kìí sùn ta. Ẹ́ ó dá bẹ́ẹ̀ bá kódà bó bá ní fẹ́ ya rẹ̀ tí ẹ ọmọ ẹjọ́ bó bá bọ́mọ bá wá sọ́dọ̀ rẹ̀, kí ìyá gan mọ̀, kọ́mọ gan mọ̀ kí bàbá òun o, òun rèé o, máa sojúṣe, máa sojúṣe. Ẹ̀yin obìnrin náà sì rẹ̀, ẹ má bínú jàre, àǹtí Bísọ́lá, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin gbọ́dọ̀ bínú tán. Nígbà wọn ti tẹ́yìn sì ti sọ pé kí tọ́ba ti ṣetán láti wá sanwó orí yín, wọ́n rọmọ wọn gbà àbí wọ́n máa rọ́mọ ẹ dégbèsè lórí ẹ. Kò ní da kí ọmọ yẹn náà kó wá dàgbà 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 dàgbà, kọ́ máa ẹ mọ̀ ká ọmọ sí sì burú tí náà kí yes bí àìsàn dáàdì bí àìsàn kìnní kan, kó wá di pé yóò wá dé nínú ilé ìjọ kan, yóò, "My mommy, you don't tell me my daddy today, I will do this, I will do that." Ẹ máa wọ́n mọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yọjú sí wa. Àǹtí Bísọ́lá, ẹ yọjú ságídìgbò, àwa ò mọ bá ti parákùnrin yìí. Gbogbo ohun tó bá dẹ̀ yẹ kí wọ́n ó ṣe, àá ṣe. Ẹ ti gbọ́, kálàáfíà ó lè jọba. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ti gbọ́. Ẹ̀kọ́ ní òjò fẹ́yìn ọkùnrin tẹ́ kàn máa bímọ kì í tẹ́ mọ bímọ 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 tẹ́ ní tójú ṣe. Ọlọ́run kọ́kọ́ alátẹ àwa ń lé fún yín. Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Kí ló dé tí ẹ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀rín ẹ̀ rẹ́rìn?
Mo rẹ́rìn.
Ok, bẹ́ẹ̀ ṣe máa rẹ́rìn tí yín nu. Ẹ̀yà ẹ ra màá, orúkọ yín?
Orúkọ mi ni Josephine David.
Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Josephine David.
Kí ló ṣẹlẹ̀, Josephine?
Ọkùnrin kan ẹ̀mí àti àńjọ ń fẹ́ra. So ó ṣàdédé, ọ̀rọ̀ ṣọ́ọ̀pù ló fàjà. Ó sì pack ẹrù mi àti ṣọ́ọ̀pù àti ilé, ó sì pack gbogbo ẹ̀.
Ah. Ọkùnrin tẹ́ ẹ jọ ń fẹ́ra, ọ̀rọ̀ ṣọ́ọ̀bù wa dìjà.
Dìjà.
Ó pack ẹrù yín àti ṣọ́ọ̀bù.
Àti ilé.
Ó sì pack ẹ̀.
Ó sì pack.
Ó kó lọ.
Ó kó lọ.
Ọmọ bó lẹ́yìn?
I'm from Benue State.
Benue State. Ọmọ bó lòun?
Ọ̀ṣun State, Òṣogbo.
Ah, ọmọ Ọ̀ṣun ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá kó ẹrù obìnrin pátápátá, ó kó lọ.
Gbogbo ẹ̀. Yeah, na why right now.
Ah, write am down. Ah, ṣé owó tó kó lọ ni?
Yes sir.
Ó kó abọ́ jẹun, standing Standing fan, center table, electric iron, ẹ ó tún mẹ́na ẹ̀ ní lọ.
Láti ìjọ náà mi ń tajà. Even though bàbá àgìjẹ́ gan tí ó ń kó gbogbo àti receipt ẹ̀.
Ah, bed material, bed bed Standing mirror, bucket, DVD, center table, MP, home theatre sound.
Àwọn kan receipt tí mo ti ń rà.
Ẹ dúró, gbogbo ohun tó tẹ lóko yìí náà, èwo lòún rà ń bẹ̀? Ṣé kò ra nǹkan kan ni?
Kò ra nǹkan kan bẹ̀, ń fi Kristu tí mo sì ń búra.
Gas cylinder.
Tó bá jẹ́ òun ló rà gan, mi ní ṣe wàhálà wà bí.
22 kg, 12 kg, 6 kg, kí ló yẹ? Ṣé ẹ̀ ń fill gáàsì ni?
Mò ń fi ń tajà ni.
Ok, pot aluminium 40 40. Ah, ṣé ẹ̀ ń ṣe aláṣẹ ni? Ẹ̀ ń rent, ọmọ rent?
No, mò ń fi ń tajà ni.
Kí lẹ̀ ń tà?
Mò ń ta BKT, mò ń sè, mò ń supply.
Ìyẹn aṣọ àbí?
BKT, BKT tí wọ́n máa fi bàbà ṣe bíi kùnú bá.
Ok, ah, ok.
Àwọn kan máa gbé kéèkì wá pack lọ́dọ̀ mi lọ tà.
Mọ ah, small soap pot, gbogbo àwọn kan báyìí. Ah ah, ó wá kó gbogbo ẹ̀ lọ.
Kó gbogbo ẹ̀.
Ó tún gbé bẹ́ǹṣì mẹ́fà lọ. Ah, ṣé tírélà ló fi wá kẹ́rù ni?
Even though the shop.
Roofing, ah, bundle
Zinc.
Mẹ́rin. Ó tún kó 20 pieces 4x4 planks, ó tún kó lọ. Ó tún kó 40 pieces lọ. Ah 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 ah, kí lẹ ṣe fún un?
Àjà o, ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yìí nìkan ló fàjà.
Bó ló ṣe jẹ́? Ṣóun ló gba ṣọ́ọ̀bù fún yín ni?
Kò gba ṣọ́ọ̀bù fún mi. Níbi tí mo wà tẹ́lẹ̀ lọ́jọ́ ni mò ń tajà, so wọ́n ti tabẹ̀, wọ́n fún wa quick notice, so everybody ń wá nbòmíì tí wọ́n fẹ́ kó lọ. Mi sì rí nbòmíì, so àbúrò mi kan wá bá mi rí nbòmíì, so a wá pè pé tó mo ti rí nbòmíì o, ká pack èrò ká máa lọ síbẹ̀ ní wàhálà dé. Even though mo fẹjọ́ rẹ̀ sùn ní police station ọjọ́, wọ́n pè kó wá, so from there ó ní kí n lọ sákòbọ̀, mo lọ fẹjọ́ rẹ̀ sùn bẹ́ẹ̀. Even though ọlọ́pàá tẹ̀lé mi gan la lọ mú un.
À ń gbẹnu sí i. Iṣẹ́ kí ló ń ṣe?
He's a retired police for ọjọ́. So wọ́n wa Wọ́n wa mọ́tò gate, wọ́n na ojú àti gate tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí níbẹ̀ mọ́.
Retired police ni wọ́n.
Wọ́n wá ti na ọjọ́ àti àkíyèrè níbẹ̀ náà, ó ti sá kúrò níbẹ̀ náà.
Wọ́n ń wa mọ́tò ní báyìí?
Yeah, wọ́n ṣe transport.
Sáwọn lọ ní mọ́tò tí wọ́n fi ṣe transport?
Àwọn ló ní.
Irú mọ́tò wo? Micra?
Micra.
Ah.
Ìgbà tí a fẹ́ lọ, a lọ fún lẹ́tà méjì tí ò wá ga wà lọ.
Níbo ló ń gbé?
Ní after ojú rí.
Ló ń gbé báyìí? Ẹ mọ ilé ẹ̀ tó ń gbé ni?
Ṣebí ń bẹ̀ láńjọ ń gbé.
Ẹjọ́ ń gbé tẹ́lẹ̀ ni?
Eh.
Ẹ̀yin wá kú tó ń fi òun sì máa ń bẹ àbóhùn ti lọ.
Mi kúrò. Mi kúrò, ọ̀rọ̀ ṣọ́ọ̀pù rẹ̀ ó fa wàhálà tó níjọ́ kejì kí n délé báyìí, mi bá nǹkan kan.
Ẹ bímọ fún wọn? Gbalẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra?
Àwọn 2020, 2029 àbí?
2009.
2000 and 2020.
Àbí 2019?
No, 2018 ṣá.
2018.
Yeah.
Ọdún 7 years. Ah. Ó wá kẹrù yẹn lọ.
Pack gbogbo ẹ̀.
Ah.
Ẹ sì lọ fún lẹ́tà méjì, kò wá.
Kí ló kọ wọn?
Wọ́n ń pe orúkọ rẹ̀, popular name rẹ̀, owó oúnjẹ. Owó oúnjẹ ló ń sábà ń pè.
Owó oúnjẹ.
Owó oúnjẹ náà àwọn èèyàn mọ̀ dáadáa, ṣùgbọ́n 59.
Ẹ mú kọ wọn gangan ni?
Fọlánì Adébọ̀yè àbí Adébọ̀yè.
Fọláyìn Débóyè.
Fọlánì Adébọ̀dé.
Adé Adébọ̀dé.
Bọ̀dé àbí. Yeah.
Owó oúnjẹ.
Owó oúnjẹ náà àwọn èèyàn, even though tó ń bá dé gáréèjì ojú rin gan, owó oúnjẹ ní àwọn èèyàn mọ̀ sí.
Ẹ̀yin
Bẹ́ẹ̀ kí èrè ń bẹ̀.
tẹ́ ẹ̀ ń wa Micra ní Àkóbọ̀ sí ojúrin
Gate.
Àbí géètì sí Àkóbọ̀, àbí owó oúnjẹ.
Gate. Ọ̀nà sí ọjọ́ àti ẹ̀kí èrè náà.
Owó oúnjẹ, wọ́n ní Mr.
Fọlánì.
Fọlárìn, ṣùgbọ́n ẹ lè má mọ̀ ọkọ wọn gangan. Ẹ sàmẹ́ tí wọ́n pè ní owó oúnjẹ, ẹ ti mọ̀ wọ́n. Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n.
Even though picture rẹ̀ wà níbi tí ó lè.
Ẹ má ti jà ló picture wọn. Mr. Owó oúnjẹ, ṣé wọ́n ti bímọ tẹ́lẹ̀? Wọ́n ti níyàwó, wọ́n ti bímọ tẹ́lẹ̀ o?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ṣẹlẹ̀? Níbo làwọn ọmọ wọn wà?
Èmi ò mọ̀.
Wọn ò sọ story ọmọ wọn fún yín?
Kò fi family kankan hàn mí. Nígbà kan ti pẹ́ tí ọmọ rẹ̀ kan wá wá, ó tán, ọmọ rẹ̀ obìnrin wá wá gan.
Ẹ wo kò ẹ wo Mr. Owó oúnjẹ yín tí ìyá ìsọ àwa ò gbà ó. A believe, a believe. Ẹ parọ́ mọ́ wọn ni, ẹ parọ́ mọ́ Mr. Owó oúnjẹ ni. Bó o ní ọkùnrin kùnrin tó ń ṣiṣẹ́ lójú méjèèjì tí ó ṣe wá kó gbogbo ẹrù ìyàwó rẹ̀, tí ó kó ti pọ́ọ̀tì ti pọ́ọ̀tì, ti ké oúnjẹ ti ké oúnjẹ, ti ṣíbí ti ṣíbí, yóò sì kó kó lé. Ah, no, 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 no. Di àti bench tí wọ́n fi bench.
Two mattress.
Two mattress méjì tọkùnrin ọkùnrin kùnrin yóò wá kó ìgbọ́n rí, kò tí ẹ̀ lè ṣẹlẹ̀. Ẹ parọ́ mọ́ wọn ni. Kí wọ́n ṣe fún ìtẹ̀fẹ́ tẹ̀mí parọ́ mọ́ Mr. Owó oúnjẹ? Kí wọ́n ṣe?
Ó yẹ kó ń yọjú, ó sì ń sá.
Mr. Owó oúnjẹ.
Yọjú náà.
Mr. Owó oúnjẹ, àwa gbàgbé kì í ṣe ihun tó ṣẹlẹ̀ lóbìnrin yìí sọ yìí. Ẹ yọjú kẹ, ẹ yọjú yàrá, ẹ yọjú sí Ọlágídígbò. Mr. Owó oúnjẹ, Mr. Owó oúnjẹ, Mr. Owó oúnjẹ, ẹ yọjú. Ah, ẹ yọjú ni. Ǹjẹ́ o ká retí yín ọ̀la? Fine, á retí yín lọ́la. Mr. Owó oúnjẹ, á retí yín bí aago 11 sí 2. Ẹni tó bá mọ̀ wẹ́ bá ẹjọ́ wá, ẹjọ́ wá, ẹjọ́ máa bọ̀.
Lọ́la, Mr Owó Oúnjẹ, wọ́n lọ́mọ Òṣogbo ni wọ́n.
Ẹ, Òṣogbo.
Ah, Ọ̀ṣun State, kì í ṣòṣogbo àbọ̀ṣun State?
Òṣogbo ni.
Ọmọ Òṣogbo gangan.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ yọjú sí wa, Mr Owó Oúnjẹ. Ẹ ti gbọ́, a máa retí yín ní àárọ̀ ọ̀la. Ẹ wò, á retí wọn, ẹ já retí wọn láàárọ̀ ọ̀la.
Ok sà.
Tí a bá ti wá rí wọn gbà náà, ṣùgbọ́n wọ́n wà, wọ́n ṣèyàn bẹ́ẹ̀.
Wọ́n lọ fún lẹ́tà ẹ̀ méjì.
Wọ́n ṣèyàn bẹ́ẹ̀.
Ọjọ́ kan mo pàdé second gate.
Wọ́n rí lẹ́tà yẹn ni, wọ́n rí lẹ́tà ni.
Ó wá ní pé kí n lọ sọ fún Aláàjì gangan kán wá mú un fúnra wọn.
Yẹn wọ́n rí lẹ́tà ni, wọ́n rí ni. Àwọn bí abẹ́ ti bá wọn sọ̀rọ̀ ẹ̀, wọ́n ẹ̀ sọ fún wọn pé lẹ́tà Àgídìgbò wọn mọ̀ ni.
Ṣebí ẹnìkan tẹ̀lé mi báyìí lọ.
Wọ́n rí wọn ni, wọ́n ṣèyàn burúkú. Mr Owó Oúnjẹ, à èèyàn rẹ ni wọ́n. Ẹ rí i pé wọ́n wà, ẹ má bójú mi jẹ́ o. Ẹ máa retí yín láàárọ̀ ọ̀la.
Láti January wọ́n sàn sá káàkiri ni.
Wọ́n sá, wọn ráyè ni.
Wọ́n gbọ́jẹ́, ó yẹ kó
Àtijọ́ àti mú ni ò jẹ́ wọ́n ráyè. Àtijọ́ àti mú, gbogbo ohun tí wọ́n kó yẹn, bóyá wọ́n lọ kó síbì kan, wọ́n bá yín tọ́jú ẹ̀ ni.
Even though gbà tí mo.
Gbẹ̀ bá rí wọn nísìnyí, wọ́n lọ sílẹ̀kùn, wọ́n kó fún yín ni straight.
Nígbà tí ọlọ́pàá tẹ̀lé mi délé, tí wọ́n lọ mú un, wọ́n bi léèrè pé níbo ni wọ́n kó àwọn, ó ní bẹ́ẹ̀dì àti chair wọ́n ti tà tó èrò yòókù nǹkan níbi tí wọ́n ti kó sí ẹni tí travel, so kò sí nílé.
Ẹ pé wọ́n tọ́jú ẹ̀ ni, wọ́n ta ilé wa ní bẹ́ẹ̀dì, wọ́n ta bẹ́ẹ̀dì, wọ́n kàn múlẹ̀ ni.
Nígbà tí wá yá Fún pé ìjọ báyìí báyìí ni kò ń kó property mi wá, tó ń bá kó wá, wọ́n lọ court. Njọ́ Friday kò wá wá.
Ẹ̀yin ẹ má worry.
Àwa fi ọlọ́pàá lọ wá again. Ìgbà tí wọ́n wá, kàtàkàtà ló ń sọ.
Mrs
Josephine David.
Josephine, ẹ̀yin ẹ má worry, ẹ jẹ́ lẹ́ ọ̀la ọmọ, ẹ rí i pé Mr Owó Oúnjẹ ó wà. Tó bá sì wá, gbogbo ohun tó bá kó lọ, wọ́n kó fún yín lọ́wọ́ kan.
Àmín, àmín.
Wọ́n kó fún yín. Tó bá sì kó fún yín, ṣé bó ti tán?
Ó ti tán o. kó máa bá tiẹ̀ lọ.
Ẹ wò, ẹ Ọ̀tán ọ̀tán.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.